Aláṣẹ ń sọ pé ìyá dáadáa ni wọ́n. Àjà Yorùbá tó láwọn tó mọ̀ wọ́n mọ̀ wọ́n dáadáa. Bá a bá ṣe àdúrà wípé kíyàwó sùn re, àjà Yorùbá, ṣùgbọ́n lọ́n mọ̀ wípé wọ́n ti lọ sinmi láyà olùgbàlà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìyá ìsí ìyá dáadáa, ẹ jẹ́ fi ká fi àtẹ́wọ́ sìn wọ́n lọ sáyà olùgbàlà. Kò sẹ́ni tí ò ní kú láyé o, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Àwáyé ikú ò sí láyé. Ìjọkan ìjọkan gbogbo wa lánàá lẹ̀ ní ìtuntun. Ìdí náà tá a fi máa ń sọ pé nítorí ọjọ́ nǹkan ẹ̀ ká ṣàyè. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lónìí, ayọ̀ lẹ fi lélẹ̀ sí, ayọ̀ lẹ máa bá lé. Ẹ fìbànújẹ́ lẹ̀ nínú ilé ẹ̀ ní délé bá bànújẹ́ o. Ẹ jọ, ṣé kò sí LASTMA bí? Ṣé kò sí LASTMA bí? Káwọn ọlọ́pàá wa, àwọn police band kan tó wá dá wa lára yá. Tí LASTMA bá wà bí, kí n ṣẹnu mi ní déédéé síbí o, kí n ṣe ní bọ́lá kan. Bó bá jẹ́ yìí ni, èmi àtọ̀rẹ́ mi tó síìkì ni mò ń gbé lọ sọ́sìpítù. Bóyá ajáná, bóyá àjáná, àwa ò mọ̀. LASTMA fò fẹ̀rẹ̀, ó ṣílẹ̀kùn mọ́tò. Ọ̀rẹ́ mi wà lẹ́yìn ọkọ̀ torí pé síìkì, mo ní kó rọra sùn gbalaja. LASTMA wọ wájú mọ́tò, ó ní 20,000 lówó òun ní à ní ìsìn kí mo ti rà owó kí ni? Ó ní máa yìí má sọ mi di ọ́fíìsà rádaràda o, 20,000 kéré o, mo sì máa dájọ́ òun ní à irú ayé wò làwa wáyé. Ọ̀dà ọ̀gá LASTMA, mo bá kówó tó wà lọ́ọ̀mì, mo bá kó bọ́ọ̀tà. Gbogbo owó tó wà lọ́ọ̀mì rèé, 17,000 ni àti ìmọ̀ye tá a máa ná ní hospital. Ó kàjá 17,000 gbà mọ́ lọ́ọ̀nì, kò kú ₦1 ló bá bọ́lẹ̀ fún ó ṣílẹ̀kùn lọ ni. Kò tó ṣẹ́jú 3, mo kàn gbọ́ tí fóònù kan ríǹgì lórí síìtì, kì í ṣe tèmi. Mo bá wẹ̀yìn, ọ̀rẹ́ wa, bóò ní fóònù rẹ̀ ṣe déwájú? Ó ní tòun kọ́ mọ̀nà títa wá ni. Mo kàn gbé fóònù yẹn ni, mo kàn gbé, "Hello sir." Mo ní, "Hello, ẹ jọ̀ọ́ sir, màá dáwọ́ yín padà, èmi ní LASTMA tó mọ yín lẹ́ẹ̀kan. Fóònù yẹn wá jẹ́ ẹjọ́ ipò ní tiwa gbà á. Tó bá jẹ́ mi lẹ́yìn níṣẹ́ máa dá padà." Ní ọ̀gbọ́n ó lè gbogbo mi bẹ́ẹ̀ bá rókù kà ńlẹ̀, tẹ́ ẹ bá kà ń pa gbogbo wa ti dìkà. Á bẹ̀rẹ̀ ètò láìpẹ́, àní mọ́jọ́ sunlọ́pọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú o. Ayé tá a wà ní ìsìn, ayé iPhone ni, àbí bẹ́ẹ̀ kọ́? Hello, ẹ̀yin obìnrin, ẹ like iPhone? Ta ló like iPhone bí mo fẹ́ fún ẹnìkan nìkan? Ẹ ti wò mí látòkè nílẹ̀, mo ní ẹ̀yẹ tọ́nà sọ́bẹ̀ ló náà lò. Ọ̀dà, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá lọ sọ́jà, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ra iPhone, Ọlọ́run tó wá bá yín ṣe, ẹ ti gbé gbogbo ṣe mọ̀ wípé ọ̀dà kéèyàn máa nímọ̀ tótó àtòkè àti ìsàlẹ̀. Ọlọ́run mọ̀ ṣe wá lónídọ̀tí, Ọlọ́run ti wá jẹ́ ẹgbẹ́ gbogbo ẹ̀. Ẹ wá wá iPhone dání, ẹ pọnmọ sẹ́yìn, ìró wá tú nínú iPhone àtọmọ. Ká má parọ́, ká má jalè, ìwó la máa jù? Mi ò gbọ́. Ọmọ ní tilẹ̀ ń tọ́lọ́ iPhone 700,000 àtọmọ, ìró wá tú. Ọmọ ni. Ọmọ yín ò ní kú lójú yín o, ẹ jèrè àwọn ọmọ yín. Bí àwọn ọmọ náà kú ṣe gbẹ̀yìn ìyá wọn làwọn ọmọ tí yín náà ó gbẹ̀yìn yín o, lágbára Ọlọ́run sí ti dáadáa. Ẹ jẹ́ pé àwọn policeman láì gbára wa ní àkókò. Nínú ọkùnrin àti obìnrin, ta ló ń yàlejò nínú Èwo ni ha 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 máa yìí, kí ló ṣẹlẹ̀? Iná gbé ọ ni. Ìbéèrè mo bèrè ni a nínú ọkùnrin máa ọkùnrin, obìnrin, àwọn ọ̀dọ́gba aṣẹ́wó oníṣìnà alágbèrè ọ̀fà lèwu náà nìyí. Bẹ́ẹ̀ bá ní ọkùnrin ni, ta lọkùnrin bá ṣe ẹ́? Ìyẹn ni gómìnà ló ṣe ṣìnà jù.
Irọ́ ni gbogbo wọn náà ní.
Gbogbo wọn náà ní, gbogbo wọn náà àbí gbogbo wa náà ní. Ẹ̀mí Ọlọ́run ó jọba dùn gbogbo wa. Àmín.